Bọ̀dá Múmínì, mo ti ní mi ní ṣe show kọ̀ọ̀kan fún yín tẹ́lẹ̀, ṣùgbọ́n èyí tẹ́ ṣe last yìí, or èyí tẹ́ ṣe second to the last àti èyí tẹ́ ṣe last, òun ló jẹ́ kí wọ́n ṣe show fún yín. Ẹ ṣọ́ra yín o. Ẹ má jẹ́ kí àlìfòfò àti àáfàá sàkámàjẹ, ẹ má jẹ́ kọ́kọ́ yín bo ẹrẹ̀ bíi tiwọn. Mo mọ̀ pé ẹ̀yin ni new apprentice tiwọn. Mo mọ̀ pé ẹ̀yin ni, torí ẹ̀ gbóyìnbó, ẹ jẹ́ ń sọ Yorùbá tẹ́ máa gbọ́. Mo mọ̀ pé ẹ̀yin ni ọmọọṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbà, tó ń kọ́ ọmọ ẹ̀kọ́ṣẹ́, ẹ̀hẹ́n, ọmọ ẹ̀kọ́ṣẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbà, ẹ̀yin ni. Ẹ ṣọ́ra yín o. Tẹ́ bá ń ṣẹnu yín yánmọ̀yánmọ́, tẹ́ fẹ́ ba lé ayé àbúrò yín jẹ́, ẹ má dárúkọ ìṣẹ̀ṣe o. Ṣó ti yé yín? If not, wọ́n máa wọ́ yín nílẹ̀. Àwọn ọ̀gá yín, àlìfùfù, ó ti mọ́ òun lára o, ó ti mọ́ lára yìí ò lójú tì o. Ṣe ti rí irọ́ tó wá pa lọ́dọ̀ yẹ sábọ̀dù lọ́jọ́ ní àná àbíjẹta, ní gbogbo lójú gbogbo ayé, tí gbogbo ayé ń rí nǹkan tó ń ṣe, ó dẹ̀ wá síbẹ̀, ó wá parọ́? Ṣe ti rí pé ìyẹ kò ní conscience mọ́? Mi ìmọ̀ bóyá ẹ̀yin ṣì ní. Tẹ́ ẹ bá ṣì ní, ẹ ṣọ́ra yín o. Tẹ́ ẹ bá fẹ́ balẹ̀ ayé Tani Ọlọ́run tó jábúrò yín jẹ́, ẹ má dárúkọ ìṣẹ̀ṣe o, torí mo gbọ́ tẹ́ sọ pé ẹ ní secret àwọn ìṣẹ̀ṣe. Ẹ jọ, secret àwọn ìṣẹ̀ṣe wo lẹ ní lọ́wọ́? Tẹ́ ẹ bá gbé secret yẹn jáde, ẹ kì í ṣọmọ ọkọ. Ẹ jẹ́ rọra kí rọra dà pé báyẹn fún yín, kọ́ mo mọ̀ nǹkan tó yẹ kí n sọ fún yín. Ẹ ń pariwo kiri, ẹ àwọn tó ń ṣe gbá, tó ń ṣàwo, wọn ò fẹ́ràn Tani Ọlọ́run. Ẹ̀yin lẹ fẹ́ràn Tani Ọlọ́run, ẹ̀yin lẹ nífẹ̀ẹ́, ìfẹ́ tó dénú, ìfẹ́ gbá, ìfẹ́ àwo. Náà gbogbo àwọn tẹ́ ń parọ́ fún yẹn pẹ̀lú àwọn videos tẹ́ ń ṣe, ẹ wá rò pọ̀pọ̀ lọ wọn ò ti rí sìn wípé àbójú wọn ò ti rí sìn wípé kò sífẹ̀ẹ́ kankan. Ẹ wá rò pé àwọn èèyàn ti rí pé ìlara ló ń bá yín jà. Ẹ wá rò pé àwọn tẹ́ ẹ parọ́ fún pé ẹ yá Tani Ọlọ́run lówó ọtí wá rí sí pé irọ́ ńlá lẹ pa. Ẹ wá rò pé gbogbo àwọn irọ́ burúkú tẹ́ wá, gbogbo fídíò tẹ́ wá ṣe, ẹ wá rò pé àwọn èèyàn ti rò pé ọtí mọ̀ sí pé irọ́ ló kún bẹ́ẹ̀. Wọ́n ní sọ̀rọ̀sọ̀rọ̀, ṣọ́ra láti sọ̀rọ̀ torí àwọn tó mọ̀ ọ́ gbọ́. Ẹ̀yin fìpẹ́ lè sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ dálẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọlọ́pọlọ ló ń gbọ́ yín. Ẹ mọ̀ pé àwọn tọ́pọlọ wọn ń ṣiṣẹ́ 24/7, tí wọn ò sí lọ́ńdà anybody tó ń dà wọ́n bíi dàgìnì dọ́rọ́. Ẹ mọ̀ pé àwọn ló ń gbọ́ yín. Títí alùfùfù àti sàkámàjẹ tó bá ti recruit yín pé kẹ́ wá máa ṣe fídíò, tó wá ń sọ ọ̀rọ̀ tẹ́ máa sọ sí yín lẹ́nu, tó ti recruit yín náà, ti ń fún yín ní táṣẹ́rẹ́ pé kẹ́ wá máa leak secret inú family àwọn Tani Ọlọ́run fáwọn. Iṣẹ́ tó gbà yín fún ni kẹ́ máa ṣe o. Tẹ́ ẹ bá mú títí ṣẹ̀ṣẹ̀ mọ́, a máa wọ́ yín lẹ̀lẹ̀ báyìí. Ẹ ṣáà rí bá ṣe ń wá àwọn náà, a máa wọ́ yín dáadáa, a máa wọ́ yín mọ́ àwọn ọ̀gá yín ni. Kẹ́ ṣọ́ra yín, bọ̀dá Múmínì, tẹ́ pera yín lórí eré ẹbí. Mi ò mẹ́ni tó fi yín jo lórí ẹbí o. Anybody tó bá fi lè accept irú yín báyìí ló lórí ẹbí, ó ti accept rubbish, because èmi ò rí trait olórí lórí yín ní ara yín. Mi ò rí trait leader lára yín, because anybody tó bá lójú, tó bá jẹ́ olórí ẹbí, ó máa ní trait leader ni. Mọ̀ nǹkan tí máa pe trait ní Yorùbá, ẹ lọ sọ fáwọn professor lọrin kọ́ bá yín túmọ̀ ẹ̀. So ẹ ṣọ́ra yín gidigidi gan. Gbogbo ayé ti rí pé ìjà lára lẹ̀ ń jà. Gbogbo ayé ti rí pé ẹ̀ ń envy Tani Ọlọ́run ni. Ẹ wá parọ́ fún wa, ẹlẹ́yin lẹ nífẹ̀ẹ́, ẹ nífẹ̀ẹ́ èèyàn, lẹ wá defame ìyá ẹ̀ níta báyẹn, lẹ wá ń parọ́ mọ́ ìyá oníyàá níta báyẹn. Ẹ dẹ̀ lẹ nífẹ̀ẹ́ ọmọ ẹ̀. Gbogbo wa ti rí ìdí yín ti ṣí síta báyìí, atẹ́gùn ti fẹ́, a ti rí pé irọ́ irọ́ lẹ̀ ń pa, a ti rí pé ìlara ló ń ṣe yín. Tó yẹ kẹ́ gbà fọ́gà yín, ẹ gbàgbé pé jù lọ ní age is not by age. Kẹ́ gbà fọ́gà yín, kẹ́ máa fi títí ẹ̀ tọrọ pé kọ́lọ́n gbẹ̀yìn náà débẹ̀. Ẹ wá bọ́ síta, ń ṣẹnu yánmọyànmọ́, ẹ wá ń sọ̀rọ̀ sí ṣẹ̀ṣẹ̀, ẹ wá sọ pé ẹ̀yin ní tètè àwọn bàbá yín kékeré kan. Ẹ rò pé àwọn bàbá wa láyé àtijọ́ tí wọ́n ń wò yín, tó máa máa wà àwọn alákatakítí, tó máa máa ṣe wèrè, ẹ rò pé irú ẹ̀ làwa ọmọ ni? Wọ́n ní dàda ò lè jà, ṣùgbọ́n ó láàbúrò tó gbójú. Àwọn bàbá wa ti ní sùúrù tó fún yín, àwọn bàbá wa ti ní sùúrù tó fẹ̀yìn alákatakítí ilẹ̀ ṣe láàyè láti ṣe gbogbo ẹ̀yán ọmọ yànmọ́ bẹ́ẹ̀ ṣe ṣe. Àwọn òdẹ nígbà fún yín, àní dákẹ́ fún yín. Ṣó ti yé yín? So iṣẹ́ tí àlìfùfù ọ̀gá yín, bọ̀dá Múmínì, ṣe ń gbọ́ mi o? Tẹ́ ẹ̀ bá gbọ́, kẹ́ ẹ láti ilẹ̀ dáadáa.
Torí èmi ò ní pè yín lólórí ẹbí, ẹ ṣe olórí ẹbí anybody, because ẹ̀wọ̀n kan tó ń go on, ẹ wá bọ̀tà èmi lè lórí ẹbí kíkan. Ta ló fi ń do lórí ẹbí? Tẹ́ bá tiẹ̀ jó lórí ẹbí gan, must you come out and tell us your position? Èmi lẹ̀gbọ́n Tani Olohun, simple as ABC. Ẹ kì í ṣe àbúrò bàbá Tani Olohun. Ìgbà tẹ́tí ẹ̀ kọ́kọ́ ń sọ̀rọ̀, ẹ wá ní ẹ ọmọ òun ó ṣe gbá, ọmọ òun ó ṣàwò mọ́ pé ọmọ òun, bóyá àbúrò bàbá Tani Olohun ni máa yí o. Àfìgbà tálì Fúlàní tún fùrọ̀ yín síta ní orí iṣu ẹ̀ la fi mọ̀ pé ọba kan lẹ jẹ́ sí Tani Olohun. A fi mọ̀ pé ìlara lẹ ń ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun. A fi mọ̀ wípé ìyá Tani Olohun kọ́ ló bí yín. Èmi ò tiẹ̀ rò pé bóyá bàbá Tani Olohun gan ló bí yín tẹ́lẹ̀. Èmi rò pé bóyá àbúrò bàbá Tani Olohun ní ìdíwé tẹ́ ṣe máa ń portray ara yín, èmi lé lórí ẹbí, èmi lé lórí ẹbí. Àṣẹ olórí ẹja ni yín, ẹ kì í ṣe olórí ẹbí, because anybody tó bá accept irú yín àṣẹ olórí ẹbí kò mọ̀ nǹkan tó ń ṣe. Ẹ wá jáde, ẹ wá sọ̀rọ̀, ẹ tí wàá parọ́ pẹ́yìn lẹ̀ ń kọ́ Tani Olohun ní háyà. Ẹ jọ gbogbo fake Kùránì tẹ̀ ń ké yẹ, ẹnu yín ju èèyàn tó lè fún yàn ní àyà. Bí Tani Olohun ṣe wà, ẹ rò pé gbogbo èèyàn mọ̀ pé mọ Kùránì ju ẹ̀yin gan bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí lọ. Ẹ ṣàfẹ́ gba glory, ẹ gba iye freedom, kẹ́ ẹ ra mineral fún àwọn ọ̀gá yín Àlìfùfù àti Sàkámàjè, kí wọ́n ṣí péjì tí náà fún kẹ́ bẹ̀rẹ̀, kẹ́yìn náà bẹ̀rẹ̀. Gbogbo àwọn ẹran wọn tó ń tẹ̀lé wọn kiri lọ́kórí social media ń sì torí ọ̀rọ̀ Tani Olohun. Ẹ lọ wo gbogbo post wọn, ẹ lọ wo gbogbo share wọn. Any post tí ò ti sọ̀rọ̀ Tani Olohun bẹ́ẹ̀ hàn kí n rí ju share péréte lọ. Ìtorí ẹ̀dá Àlìfùlání ò ṣe ní ìsinmi tó jẹ́ pé láàárọ̀ ní alẹ́ ń gbọ́dọ̀ jáde ọ̀dẹ̀ bí dá kó má sọ̀rọ̀ Tani Olohun. Ẹ wo preaching tálí Fúlàní lọ ṣe níbi igbó kan tí ó ń fídíò kiri, ẹ lọ wo how many shares tó wà ń bẹ̀. Bóyá nísìnyí tèmi tún ti sọ̀rọ̀, yóò máa jẹ́ káwọn ẹran tó ń kó kiri kọ́ bá ṣí ẹ̀ bọ̀tẹ́ lọ́wọ́ tó bá ń sọ̀rọ̀ Tani Olohun. Sọ wá ní kẹ́yìn náà máa bọ̀, kọ́ kúkú sí péjì fún yín, kẹ́yẹ́ ṣe lórí péjì wọn mọ́, ká mọ̀ pé ẹ̀yin náà ẹ ti gbaṣẹ́ báyìí. Torí ẹ wá fún wa lámbà ẹ̀ ibi iṣẹ́ ẹnu wà kìdíkan kìdíkan. Ẹ̀yin níṣẹ́, ẹjọ́ èèyàn tó níṣẹ́ lójú ara yín, ẹ̀yin jọ èèyàn tó ní iṣẹ́ lójú ara yín. Ẹ rò pé tẹ bá ń parọ́ fẹ́yàn, àwọn èèyàn nímọ̀. Ẹ mọ̀ pé àwọn psychologist yẹn kórè Facebook yìí. Ẹ ṣàṣọra yín. Mo ní wá kìlọ̀ fún yín ni. Tẹ bá ń ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sí everything, ẹ má ṣẹnu yọ̀bọ̀yọ̀bọ̀ sí ṣẹ̀ṣẹ̀ o. Àwa tá à ní gbà fún yín la máa kọ̀ fún yín. Gbogbo ìlara tẹ̀dẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun, àṣírí yín ti tú. Anything tẹ bá ti ṣe sí, ó máa padà wá bá yín, ó máa bounce lórí yín padà, ó máa bounce lórí yín padà. Abájọ tí Tani Olohun ṣe àláwọ̀ yín wọlé, ó ti mọ orú èèyàn tẹ́ jẹ́ láti lẹ̀. Ìtorí ẹ̀ ní Tani Olohun ṣe àláwọ̀ yín kẹ́ wá wò òun níbi táwọn àlìfùfù tó fi sí. Àlìfùfù yẹn ń tiẹ̀ aláìlójútì, ó wá sórí ṣòyà Esabod, ó wá ń parọ́. Gbogbo ayé ló dẹ̀ rí, gbogbo ayé ló mọ irú èèyàn tó jẹ́, gbogbo ayé ló mọ impact tó ní nínú ọ̀rọ̀ Tani Olohun. Ó wá ń parọ́. Àlìfùfù, à ìwọ gangan ni aláǹyẹ tó máa fi tẹ́ ilẹ̀ iná jáàná mọ̀. Àlìfùfù, ìwọ yìí gangan number one, follow by Sàkámàjẹ àtàwọn yòókù ẹ̀. Ẹ̀yin méjèèjì yẹ, Sàkámàjẹ àtàlìfùfù, ẹ̀yin lẹ máa fi lọ́ máa fi ṣe igi tó máa fi dáná iná ìjọmọ̀ yẹn tó máa fi jò dáadáa. Ṣó ti yé yín? Ẹ̀yin aláìlójútì dédé, ṣé kò yẹ kí gbogbo yín kẹ́ wá bẹ̀rẹ̀ sí ní blog ìyá Esabod báyìí, àbí kò yẹ? Ẹ wo bí ìyá Esabod ṣe wọ́ gbogbo yín lẹ̀, including ní ẹ̀mí àyín tó wọ́ ẹ̀pọ̀n gbogbo yín lẹ̀ lórí street Facebook. Èmi rò pé lẹ́yìn ijọ́ kejì tí ìyá yẹn ṣe show pé gbogbo yín máa wá bọ̀tẹ̀, ẹ wá máa bú ìyá yẹn, ẹ wá máa sọ̀rọ̀ sí ìyá yẹn, ẹ máa blog ìyá yẹn. Torí t' anybody bá tẹ bá sọ̀rọ̀ sí anybody ń sìn, tẹ sọ̀rọ̀ sí religion èèyàn, àbẹ sọ̀rọ̀ sí ìlú èèyàn, àbẹ sọ̀rọ̀ sí ẹ̀sìn èèyàn, tó bá sọ ti yín padà, tó bá sọ fún yín padà, ẹ fẹ́ kú. Ẹnikẹ́ni ẹ mú orí wá kó mọ́rùn wá. Tó bá bí yín da, ó yẹ lọ blog yẹn Esabod. Àfi tí yẹn Esabod bá rí ọ̀hún, tó bá jẹ́ chicken yín, torí mo rí chicken kan tó jáde. Ìwọ Àlìfùlání, tó bá bí ẹ̀dá, blog yẹn Esabod. Tó bá ti bí ẹ̀dá, blog yẹn Esabod. Torí wàá máa sọ ẹ, tẹ bá tún bú mi, màá ṣe gbá, tẹ bá tún bú mi, màá ṣàwo. You can do nothing. Wáyé ẹ lóde nísìnyí, ò ní fọkànbalẹ̀ lórí ọ̀rọ̀ pọ́n ló jí aago àtòjí ojí 10,000, òun sáré kiri. Bó ṣe rí nìyẹn. Tó bá ní ká pé bó ṣe rí wá, Bó ṣe ń rí ni ẹ̀ṣẹ̀ bí wọ́n fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, ó fẹ́ ba ayé Tani Olohun jẹ́, wá lọ sọ́dọ̀ yẹn sábò, wá ń pariwo, wá ń parọ́ fún wọn pé, ah, analysis nìkan mò ń ṣe. Rò pé torí pé ìyá yìí ò ráyè láti máa wà àwọn ṣó gúngùn tó máa ń ṣe yẹ, o mọ̀ pé ìyá ò ráyè, ó wá ń parẹ́ analysis ló ń ṣe. Analysis wèrè wo ló ń ṣe? Ìwọ gangan ló wà ní under. Ìwọ tó bá ń gbọ́ ìrò mi tó ń jó lórí omi, tó ń jó lórí omi, abẹ́ ìsàlẹ̀ omi ló wà. Ìwọ gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìwọ ló wà lára àwọn ó sọ̀nà. Ìwọ fúnra ẹ ló sọ ó ní láti 2001 àbí 2000 and kí lẹ ti ń plan fún Tani Olohun, pé kì í ṣe ìsìn lẹ ṣe plan fún. Ìwọ fúnra rẹ ló fẹnu ara ẹ sọ. Ó wá débi wá ń parọ́. Orí pé ìwọ gangan ló máa ń kọ́ jóná nínú John ọmọ. Bọ̀dá Múmínì, tẹ pera yín ló lórí ẹbí, ẹ ṣọ́ra yín. Tẹ bá ti ń sọ̀rọ̀, ẹ má dárúkọ ìṣẹ̀ṣe, ẹ má dárúkọ kan lára àwọn ẹnu àwọn babaláwo wa, àwọn ọ̀gá yín tó ti bẹ̀ẹ́ jẹ́ kó continue. Tẹ́yìn náà bá fẹ́ join clip, ẹ lọ create page yín kábàlẹ̀ mọ́ bá ṣe máa fún yín jẹ dáadáa. Ṣe ti gbọ́? Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín, torí lára ni yín. Gbogbo ayé dẹ̀ ló ti mọ̀. Gbogbo iṣẹ́ ibi tẹ̀dẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun yóò padà wá bá yín lórí láìpẹ́ láì jìnnà. Fùrọ̀ yín tó ti ṣí síta yẹ, gbogbo iṣẹ́ ibi tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ Tani Olohun, tẹ̀ ló ń fún Àlìfùlání àti Sàkámàjẹ ní information, gbogbo nǹkan tó ń gọ̀ nínú family àwọn ẹni ẹlẹ́ni tẹ́ ló ń fún wọn, àṣírí ẹ̀yin náà máa tú.